Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation ṣì ni o. In fact, Yorùbá Nation náà ṣì ni. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, ó ti wá dojú ẹ̀. Lórí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, bó ṣe wù wọ́n nílùú yẹn, Nàìjíríà, ojoojúmọ́ là ń jíríyà. Gbogbo bó ṣe ń pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue, má ní kò kàn ẹ́ o. Má ní kò kàn ẹ́. Tá bá ní kò kàn wá, nítorí a pera wa lọ́mọ Yorùbá, pa wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a wà ní ìpínlẹ̀ Oǹdó, a wà ní ìpínlẹ̀ Èkó, a wà ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀ṣun, Kwara, Kogi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pé kò kàn wá, à ń tanra wa ni. À ń tanra wa ni. Ṣebí báyìí wọ́n ti pa àwọn èèyàn lọ rabidun ní ìpínlẹ̀ Benue. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn jáde tán. Gbogbo àwọn ọ̀dọ́ wọn ti jáde tán. Ah! Ó mà ṣe o. Ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀. Kí àwọn èèyàn máa sùn, kán dẹ̀ jáde, kán dáná sun wọ́n. Mo tiẹ̀ rí ibi tí wọ́n ti ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní pé reprisal attack ni. Pé kí gómìnà ìpínlẹ̀ Benue kó wá bó ṣe máa settle ìjà tó wà láàárín àwọn Fúlàní àti àwọn àgbẹ̀. Kábíyèsí Elédùmarè. Ṣọ́rọ̀ nìyẹn? Ṣé ọ̀rọ̀ nìyẹn pé kí gómìnà ìpínlẹ̀ Benue kó wá bó ṣe máa settle ìjà tó wà láàárín àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní? Ẹ gbọ́, ṣé bó ṣe rí nìyẹn? Ṣé bó ṣe rí nìyẹn? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? So nǹkan tó ń try àti sọ ńsìn ni wípé àwọn àgbẹ̀ àti Fúlàní, àwọn lọ́jọ́ ní Benue. Nǹkan tí wọ́n ń try àti sọ fún wa ńsìn ni wípé bí Benue ṣe wà yẹn, àwọn Fúlàní wọ́n jọ ní ni. Wọ́n tún try àti sọ fún wa pé bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe wà nígbà tí gbogbo àwọn Fúlàní tí wọ́n wá tó ń pa àwọn ọmọ Yorùbá, tó ń pa wọ́n pakúpa, tí àwọn Fúlàní ní pé orí ilẹ̀ bàbá àwọn làwọn wà. So nǹkan tó ń sọ ńsìn ni pé Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Nǹkan tó ń try àti máa sọ fún wa ńsìn ni wípé àwọn Yorùbá àti Fúlàní, wọ́n gbọ́dọ̀ settle ara wọn. Tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé àwọn ará bíi, wọ́n wá láti gba gbogbo ilẹ̀ ni títí kanlẹ̀ Yorùbá. Àfi tá a bá ń tanra wa nìkan pé a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Àfi tí a bá ń tanra wa pé a mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ní báyìí, àwọn èèyàn ti jáde tán o. Àwọn èèyàn ti jáde tán. Kí àwọn ìjọba kí wọ́n má fi tiwọn kó bá ilẹ̀ Yorùbá. Very, very important. Tẹ́ bá wo orí social media ńsìn, tẹ́ bá wo orí social media, ẹ rí tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń go against Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé báwo lẹ ṣe máa ní pé reprisal attack, pé àwọn tó wá gba ẹ̀san ni, pé kí gómìnà kí ó settle wọn. Nǹkan tó mean nìyẹn. Ah, ṣùgbọ́n òun náà lẹ́ ń kà ẹ́. Ah, kábíyèsí Elédùmarè. Now, lórí social media, àwọn èèyàn ti jáde tán o. Àkóbá àdábá, Ọlọ́run má jà rí ńlẹ̀ Yorùbá o. Nísìnyí, gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ọmọ Benue ní o, gbogbo àwọn tí Igbo ní o, gbogbo àwọn tó ń nífẹ̀ẹ́ nǹkan gidi, wọ́n ní wò ṣé nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe rè pé kò sí wàhálà. Ṣebí ẹ máa tó parí 8 years yín, ẹ̀yin Yorùbá. Wọ́n ti wá sọ di wàhálà mọ́ àwọn Yorùbá lọ́wọ́ báyìí o. Níbi táwọn èèyàn ti ń jáde, táwọn ọmọ Yorùbá gidi ti jáde tán, tí wọ́n ti ń fi ẹ̀hónú wọn wọ̀n, tí wọ́n bá wọn kẹ́dùn pé àwọn èèyàn ni wọ́n sun bí iṣu yìí, àwọn èèyàn ni wọ́n dáná sun yìí, ikú oró rèé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ tí wọ́n gbélẹ̀ ni àwọn èèyàn ti gbé sẹ́nu báyìí o pé ẹ ṣèbí ẹ máa tó parí ọdún 8 yín, Pé tẹ́ bá ti parí ọdún 8 yín, bí wọ́n ṣe ń pa tàwọn Benue yìí náà, wọ́n máa ṣe wọlé Yorùbá. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí ó jẹ́ portion tiwa. A ti ń pariwo, àwa mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá Nation, àwọn ọmọ gidi, wọn ò lè sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọn ò lè support pé reprisal attack ni. Níbo làwọn Fúlàní yìí ò tí ì dé tí wọ́n fẹ́ gbalẹ̀? Ṣé bí gbogbo ẹ ṣe ń lọ sìn? Ṣé ọ̀rọ̀ herdsmen ní báyìí ló, àbí wọ́n kàn fi yẹn díbọ́n ni? Ṣé ọ̀rọ̀ herdsmen ló fi ń wọlé, àbí wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀? Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ títí kanlẹ̀ Yorùbá. Kí nìdí tí gbogbo wa fi jáde fún rally? Ta fi ní pé kán pín ìlú, kólúkálùkù máa lọ ń lọ ẹ̀. Ṣebí nǹkan tá à ń jà fún náà rèé? Àbí nítorí pé àwọn eléyìí wọn ò rẹ́ni tó máa jà fún wọn? Àwọn tí Benue wọn ò rẹ́ni tó máa jà fún wọn ni. Ká máa dúpẹ́ pé a rí Olóyè Sunday Igboho tó jáde tán, tó stand out tán, Professor Banji Akintoye, àwọn wọ́n jáde tán. Ká yẹ ká máa dúpẹ́ pé àwa tiẹ̀ ní àwọn èèyàn tí wọ́n jáde tán fún wa. Nítorí àwọn eléyìí wọn ò rẹ́ni tó máa jáde tán fún wọn. The next thing, ẹ wá kà wọ́n kún ẹranko pé kò pé ẹ̀mí wọn ò ṣe ẹ̀mí èèyàn. I don't understand. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura o. Ẹ kán má lọ kó bá ilẹ̀ Yorùbá. Nítorí pé gbogbo àwọn ọmọ Yorùbá gidi táwa mọ̀, wọ́n jáde tán. Bẹ́ẹ̀ ni wọ́n jáde tán pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, irọ́, ó gbọ́dọ̀ stop. Ó gbọ́dọ̀ stop. Pé gbogbo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa wọ́n lósì, kí ló dé? Ọgbọ́n àrékérekè ni o, ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kí anybody deceive yín o. Ha! Ok, kí lẹ fẹ́? Ṣé gbogbo àwọn tí wọ́n pa yìí, àìmọye àwọn tí wọ́n pa ń bẹ̀, wọn ò mú kankan, wọn ò bá anybody jà. Ẹnu kan jí, kán lọ sóko wọn ni. Kán dẹ̀ dáko, kán gbin iṣu. Ní Benue, iṣẹ́ iṣu ni wọ́n fi ń jẹun. Tọ́ bá ti gbin iṣu, wọ́n á dẹ̀ lọ tà á. Ibẹ̀ náà tí ń rówó tó ń jẹun, tó dẹ̀ ń ṣe Christmas, tó ń ṣe, kí ló ń pè àwọn Muslim, Eid Kabir, tó ń ṣe iléyá, tó ń ṣe oríṣìíríṣìí. Ẹnu kí wọ́n jí, kán gbàdúrà sọ́lọ́run wọn, kán dẹ̀ lọ sóko wọn, kán padà. Èwo ni reprisal attack torí Ọlọ́run? Now wọ́n fẹ́ fi gbogbo eléyìí kó bá ilẹ̀ Yorùbá nítorí wọ́n ti jáde, àwọn èèyàn ti wá jáde tán báyìí pé ẹ̀yin ọmọ Yorùbá, nítorí pé ẹ̀yin lẹ̀ ń rule sìn, ẹ wá sọ pé reprisal attack, kò sí wàhálà. Ṣèbí tẹ́ bá ti lo ọdún 8 yín tán, tẹ́ bá lo ọdún 8 yín tán, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa ẹ̀yin náà. Ọlọ́run má jà rí. Ṣé ẹ ti rí ibi tá à ń lọ báyìí? Ṣé ẹ̀yin náà ń rí, ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká jáde tán. Ìdí rèé tí àwọn ọmọ Yorùbá tó fi jáde tán pé àwọn tí wọ́n fẹ́ dà sáàárín Yorùbá Nation yìí, pé wọ́n ń ṣara wa o, wọ́n kàn fẹ́ mọ̀ọ́mọ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń yé wa ń sìn ni. Wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ wọ aṣọ Yorùbá Nation. Wọ́n máa ní àwa ọmọ Yorùbá rèé. At the end of the day, wọ́n máa máa pààyàn kán lè fi kó bá orílẹ̀-èdè Yorùbá. Àwa Yorùbá Nation gidi, àwọn ọmọ Yorùbá Nation tó tọ́, àwọn ò ní, a ní irú ìwà yìí lọ́wọ́ o. Àwọn ò ní irú ìwà yìí lọ́wọ́. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kò funny mọ́ o. Kábíyèsí Elédùmarè. Àfi kí Elédùmarè gbà wá. Lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tán. Àwọn ti jáde tán pé ní ìta wà yìí, kí olúkálùkù ya dìde, kí a jà fúnra wa ni. Nítorí pé ìjọba kankan kò ní jáde fún anybody. Ìwọ tó bá ń pariwo pé àwa ló kàn, má tanra ẹ o, má tanra ẹ. Ìdí rèé tí gbogbo àwa ọmọ Yorùbá Nation ta fi ń jáde, tá bẹ̀rẹ̀ rally kí international community kan máa gbóhùn wa. Ìdí rèé ta fi jáde tán wípé a fẹ́ lọ, kólúkálùkù máa lọ́ ń lọ ẹ̀, kán pọ́n ìlú yìí. Kò funny mọ́. You people should wake up and then fight for yourself. No government is ready to protect you. Oh, you better stand up and then fight, defend yourself. If not, a day is coming when all of you will be no more. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí èèyàn kan sọ? Pé tí a bá tètè jáde fún ọ̀rọ̀ ara wa, àfi kí Elédùmarè ṣàánú wa ni. Àwọn ará bí wọ́n ò rán yín o. Wọ́n ò rán yín rárá. Ṣó ti yé yín sìn?
Wọn ò rán yín. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde tán lórí ọ̀rọ̀ yìí pé kí ló dé tí àwọn ìjọba máa sọrú àwọn ọ̀rọ̀ báyìí? Ah, kí ló dé tí wọ́n ṣe máa sọrú àwọn nǹkan báyìí? Wípé ẹ máa jà fúnra yín ni o. Ẹ máa jà fúnra yín ni. President Tinubu lambasted for describing Benue massacre as a reprisal attack. Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn. President Bola Tinubu has been lambasted on social media over comments he made concerning the recent kpain in Benue State. Tinubu had described the killing as a reprisal attack. It happened that while reacting to the killing of over 200 villagers in Yelewata, Guma Local Government Area of the state, Tinubu termed the ugly incident reprisal attack. In a statement by his media aide Bayo Onanuga, Tinubu said he has renewed his order in the wake of the latest round of reprisal attack ṣẹ́ẹ̀rí that led to the death of many people. The statement, however, did not explain why the reported unprovoked attacks were termed reprisal, triggering reactions from concerned citizens of the state. Ní àwọn tó jẹ́ pé wọn ò gbébọn dání, wọn ò bá anybody jà, wọn ò bá anybody jà, jẹ́jẹ́ wọn ni wọ́n lọ sí oko wọn. Bí àwa ọmọ Yorùbá ta ṣe ń lọ sí oko, táwọn Fúlàní ṣe ń wọnú oko wa tó ń pa àwọn àgbẹ̀ wa. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o. Òun ni wọ́n yí pé wọ́n wá gba ẹ̀san. Ẹ̀san kíni? Ẹ̀san kíni? Kíni àwọn ẹni ẹlẹ́ni ṣe? Nítorí pé wọ́n ní ẹ má wá sóko wa, àbí nítorí pé wọ́n gbé owó lẹ̀ tán fún àwọn àgbààgbà lówó, táwọn àgbààgbà kankan tán reject ẹ̀ pé a nídìí owó yín. Àwọn àgbààgbà Benue wọ́n ní a nídìí owó yín, òun ni wọ́n fi wọ́n sọ di reprisal attack. Ṣé wọ́n wá gba ẹ̀san? Wọ́n wá pa àwọn èèyàn kan, pa àwọn èèyàn rabidu, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, àwọn ìyá àgbàlagbà tó dẹ̀ dáná sun wọ́n láì ṣẹ̀ láì rò. Chai! Àfi k'Ọlọ́run ṣàánú wa. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ ẹ̀, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Principal Special Assistant to the Governor of Benue State on Youth and Media Mobilization, Atu Tava, in a post on his official Facebook page, said the press statement of the president is just making me shed tears. Kai! Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún. Èwo ni reprisal attack tí a ṣe anybody, tá kan wà jẹ́jẹ́ wa, tá dẹ̀ ń ṣe ọrọ̀ ajé wa jẹ́jẹ́, tí oníkálukú jẹ́ focus, kò sẹ́ni tán bá jà, wọn ò níbọn, wọn ò nádàá, kò sí kankan tó wà lọ́wọ́ wọn. The next thing, ẹ̀yin ní pé wọ́n wá gba ẹ̀san. Ẹ̀san kí ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn, àwọn èèyàn ti jáde, wọ́n ti bínú tán o. Here you will see the only responsible Yoruba people commenting and then condemning his words. Go when it is necessary, but check another news, you will see them attacking anyone who is trying to speak the truth about the worst president of Nigeria history, all because they are tribalistic bigots supporting brainless president because of tribe. Ṣé ẹ rí àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ jáde báyìí? Àfi kí Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yin ọmọ Yorùbá, oríṣiríṣi ni a ti gbọ́, oríṣiríṣi ni wọ́n ti sọ. Wọ́n ní pé àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí wọ́n ní òye, wọn ò support o, wọn ò support nǹkan tí bàbá Tinubu sọ. Ṣé ká ní pé bóyá mistake ni? Ká ṣáà ní pé mistake ni, kán dáríjì wá. Kán má lọ máa rò ó sí àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá ò ń ṣe bẹ́ẹ̀ o. Àwọn ọmọ Yorùbá ò ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo wa, ẹ jẹ́ kí a sọjí ká jí. Rally tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, kí olúkálùkù kí a gbáradì. Ẹ má jà sùn.
Orílẹ̀-èdè Yorùbá ó gbọ́dọ̀ pín, ó gbọ́dọ̀ pín. A lè continue báyìí láéláé. Àwọn tí wọ́n ń pa ẹ̀, àwọn èèyàn ẹlẹ́ran ara ni wọ́n. Àwọn èèyàn ẹlẹ́ran ara ni àwọn náà, nítorí wípé kò sí nǹkan tí wọ́n ṣe o. Exactly nǹkan tó dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́, nǹkan tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá rèé. Ìdí rèé tí wọ́n tún fi ń lò lára àwọn ọmọ Yorùbá, tó máa fi máa attack àwọn ọmọ Yorùbá, nítorí pé wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ ni. Kò sí nǹkan tí anybody ṣe fún anybody tí ó máa cause pé wọ́n wá gba ẹ̀san. Irọ́, mistake ni. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ ẹ, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o. Ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹlẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a má bọ̀ là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.